ALF Yorùbá TV.
Àyànfẹ́, ṣé ká má parọ́, ká sì má ṣèké, ká má bàa jẹ̀bi òdodo. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ń gbìyànjú, wọ́n ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tá a fi wọlé òun kó tó di àsìkò náà. Ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ wá wo báwọn ọmọ ogun ilẹ̀ tó ṣe ṣe àwárí sàárè àti òkú àwọn agbébọn lóríṣiríṣi nínú igbó lẹ́yìn ogun tó wáyé ní agbègbè Kùkàrẹ́tà tí í ṣe ìpínlẹ̀ Borno, níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ ti ṣekú pa 24 nínú àwọn agbésùmọ̀mí. Àwọn alábọ̀dé pọ̀ nínú àwọn alájọgbé wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ Èdùmàrè yóò bàbá wa tú àṣírí wọn síta. Àwọn kan náà ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbámú báyìí, ètò ṣiṣẹ́ fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno láàyè ọ̀tọ̀ọ̀tọ̀. Ikú yẹ o, orí kó àgbà àlùfáà kan tó tún jẹ́ olóṣèlú yọ lọ́wọ́ ikú òjijì lẹ́yìn táwọn agbébọn tó ṣe ìkọlù sí ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Ibi agbẹ́ ti lọ báyìí ni à ń fi ààbọ̀ sí. Àwọn agbésùmọ̀mí mẹ́rin míì náà tó ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, tó sì ti di àgùntàn jẹmọ̀jẹmọ̀ lẹ́yìn tí ọwọ́ ọmọ ogun lẹ̀ yìí tó dùn wọ́n lára dáadáa nínú ìkọlù alágbára tó tún ṣe síra wọn. Wọ́n ní egbòogi olóró líle táwọn agbébọn máa ń lò yìí ló tún máa ń ràn wọ́n lọ́wọ́ lórí ìwà burúkú ọwọ́ wọn, èyí tó máa ń fà á láti ṣe ikú pa àwọn ènìyàn nípakúpa. Báyìí, ọwọ́ ti tẹ àwọn afurasí ọ̀daràn ètò ń kó egbòogi olóró oríṣiríṣi fáwọn agbébọn ní ìpínlẹ̀ Kwara àtàwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba ìròyìn tí ò lẹ́jà àbákanú tó sì sòódó, tó jẹ́ pé kùndùnkùndùnú rẹ̀ la máa ń ṣe bẹ́ẹ̀ tá a máa ń kó wa sórí ètò fún yín. Ẹ̀yọ́ kókó lóró yìí náà lẹ́tí gbọ́ látọ̀nà àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù táwọn sì sọ lójú egun rẹ̀. Mo ní kẹ́ wá wo báwọn ọmọ ogun ilẹ̀ yìí tún ṣe ṣe àwárí sàárè àti òkú àwọn agbébọn yẹn lóríṣiríṣi nínú igbó lẹ́yìn ogun tó wáyé láàrin àwọn oníṣẹ́ láabi ọ̀hún lágbègbè tó pè ní Kùkàrẹ́tà tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ẹ rántí wípé níbi ọjọ́ 2 kan sẹ́yìn báyìí la mú ìròyìn náà wá wípé àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe àṣeyọrí aláìlẹ́gbẹ́ pẹ̀lú bá ṣe ṣe ikú pa àwọn agbésùmọ̀mí tó nǹka wọn jẹ́ 24 lọ́jọ́ 23 oṣù kẹrin ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé agbègbè Kùkàrẹ́tà wọn ti jọ pààlà ìjà náà papọ̀, tó sì ṣekú pa ogunlọ́gọ̀ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àmọ́ sí ìyàlẹ́nu, nígbà tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n tún ṣe àbẹ̀wò gbogbo agbègbè náà láti mọ ibi táwọn ènìyàn náà tán fi orí mù sí, níṣẹ́ náà padà rí sàárè àwọn oníṣẹ́ láabi ọ̀hún, èyí tó nǹka tí wọ́n jẹ́ 7 ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì tún rí òkú àwọn agbésùmọ̀mí míì nílẹ̀ẹ́lẹ̀ tó jẹ́ 2 nílẹ̀, tó ń ṣe àfihàn wípé wọ́n pọ̀ ju wọ́n kú ju iye tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n fi òǹkà wọn léde síta lọ ní ọjọ́ 23 oṣù kẹrin. Èyí sì ní ìwádìí tó ń tẹ̀síwájú àti ìtọpinpin agbègbè ọ̀hún látún ti mọ ibi táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n tún kú sí lẹ́yìn tán fara gba ọta àbọ̀n nínú ìkọlù alágbára ètò wáyé. Àwárí pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà. Omi kà pọ̀ ju ọkà lọ ni, kò sì sí tó jẹ́ kómi pọ̀ ju ọkà lọ bí kì í ṣe àwọn alábọ̀dé nínú olóṣèlú àtọmọ ìlú ètí wọ́n ń ṣe bẹ́ẹ̀ mú ìnira báwọn ọmọ ogun ilẹ̀ yìí láti ṣe àṣeyọrí nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò. Àmì Elédùmarè yóò túbọ̀ mọ́ bá wa ràn wọ́n lọ́wọ́ láti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi tí wọ́n fẹ́ kàlàáfíà jọba lórílẹ̀‐èdè Nàìjíríà.
Pọ̀ nínú àwọn alájọgbé wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ọ́, àwọn kan lọ́wọ́ tó ti bàbá yìí lè tán ṣiṣẹ́ fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno. Ìránṣẹ́ ikọ̀ Boko Haram kan tó pe orúkọ rẹ̀ ní Prila Bulama Ali, ẹni ọdún 35, ó ní ọwọ́ tẹ̀ ní agbègbè Kurnari ní ìjọba ìbílẹ̀ Biu tí í ṣe ìpínlẹ̀ Borno lọ́jọ́ 24 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 4:30 ìrọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 5 kólù, pẹ̀lú bó ṣe ní wọ́n bá kẹ̀kẹ́ mọ́rúwá kan lọ́wọ́ rẹ̀ léyìí tí wọ́n ní ó kó ọ̀pọ̀lọpọ̀ epo bẹntiró sínú rẹ̀ láti lọ́ọ́ rí kó fún àwọn oníṣẹ́ láabi kọ agbésùmọ̀mí Boko Haram ọ̀hún. Kì í tún sòun nìkan, tó fi mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti power bank pẹ̀lú àwọn oríṣiríṣi ohun èlò míì tó palẹ̀ mọ́ láti lọ́ọ́ rí kó fún ikọ̀ àwọn Boko Haram, kó tó di pé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, Operation Hadin Kai, wọ́n padà fi páńpẹ́ òfin mú un nílò tí wọ́n sì ti jù sí gbàgà àtìmọ́lé báyìí. Bákan náà tún sọ mímọ̀ wípé ní agbègbè tó pè ní agbègbè ní ìjọba ìbílẹ̀ Biu yìí bákan náà, ó ní ọwọ́ ti tẹ àwọn oníṣẹ́ alámì kan tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó fi mú fílẹ̀ láti máa ṣeré ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ní agbègbè náà. Ọwọ́ sì bọ̀ òun lánàá ọjọ́ 25 oṣù kẹrin ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 10 alẹ́ ó kù 20 ìṣẹ́jú, níbi tí ọwọ́ pálábá tiẹ̀ náà tó ti ṣẹ́gi. Àwàyí o, àwọn méjèèjì tán mú lọ́tún àtòsí, wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí nínú ìtàn àwọn ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ wọn.
Yorùbá TV.
Ikú mà ti yẹ adúpẹ́ wò, orí kó àgbà àlùfáà kan yọ tó tún jẹ́ olóṣèlú kúrò lọ́wọ́ ikú òjijì lẹ́yìn táwọn oníṣẹ́ láabi agbébọn tán ṣe kọlù sí ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Àná tí ń ṣe ọjọ́ 15 oṣù kẹrin, ọjọ́ 25 oṣù kẹrin ọdún tá a wà yìí, ó ní orí kó àgbà àfáà kan yọ kúrò lọ́wọ́ ikú òjijì, ẹ̀tọ́ tó ní ó jẹ́ alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ fún ìjọba ìbílẹ̀ Tàlátà Mafara, tó sì tún ti jẹ́ kọmíṣánná fọ́rọ̀ ẹ̀sìn ní ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀ rí, èyún Sheikh Abdullahi Maharasu, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó ń ṣe ìrìn àjò láti Tàlátà Mafara lọ sí Gùsàwò láti lọ fún ọ̀rọ̀ òṣèlú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Zamfara. Wọn lásìkò tó darí bọ̀, wọn làwọn agbébọn ọ̀hún náà ṣínà ìbọn bolẹ̀ bu ọkọ̀ ẹni tó jẹ́ àgbàfọ́ olóṣèlú ọ̀hún nílẹ̀ tí wọ́n sì ní ó fi ara gbá ọta àbọn ní ẹsẹ̀. Ìtàn ti gbé lọ sí ilé ìwòsàn, tá sì ti yọ ọta àbọn náà kúrò nínú ara rẹ̀, ṣùgbọ́n tá ló bẹ́ńbẹ́ tó ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Àwọn tán wo ìwà ọ̀hún náà ni wọn ò tí ì mọ ìdánimọ̀ wọn lásìkò tá a fi ń kó ìròyìn yìí, tá a fi ń kó jọ. Àmọ́ ibi tá a bá gbé lọ báyìí, ibẹ̀ náà la ń fi àbọ̀ sí. Mọ́ padà sórí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí èyí tí wọ́n ti ń gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra ní gbogbo ìgbà lọ́wọ́ ikọ̀ ọmọ ogun lè yìí. Àwọn mẹ́rin nínú wọn náà tún ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, tó ti di àgùntàn jẹmọ̀jẹmọ̀ lẹ́yìn tọ́wọ́ ọmọ ogun ilẹ̀ yìí dùn wọ́n lára dáadáa nínú ìkọlù alágbára tó tún ṣe síra wọn. Agbègbè tó pè ní Buratai níjọba ìbílẹ̀ bí oná nìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀ lọ́jọ́ 25 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ètí ń ṣe àná òde yìí, níbi tá ti ní àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ni wọ́n gbìyànjú náà ṣe bẹ́ẹ̀ tán kóra wọn jọ pọ̀, tí wọ́n sì gbìmọ̀ pọ̀ láti ṣe ìkọlù sí ibùbá àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó ń bẹ ní agbègbè náà, ṣùgbọ́n tí ọwọ́ pálábá wọn tó padà ṣẹ́gi, tọ́rọ̀ sì bẹ́yìn yọ lọ, tí ọ̀rọ̀ tó sì bẹ́yìn yọ fún wọn pẹ̀lú bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí bá ṣe sapá àti akitiyan tó sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọ́n ṣekú pa méjì nígbà tán láwọn tó kù wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sáwọ inú gbó lọ tẹfẹtẹfẹ. Bákan náà ni ọmọ tó ṣe rí ní agbègbè tó pè ní Kafin Hausa ní nǹkan déédéé aago 9 alẹ́ ó kù ìṣẹ́jú 15 kólù ní àná òde yìí náà, ó ní ìkọlù alágbára náà ló tún wáyé níbi tó ti padà ṣekú pa méjì nínú àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram, tó sì gba ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀ lọ́wọ́ wọn. Àtòkú àwọn ẹnìkíní àti tẹnìkejì ńlá ní àwòrán rẹ̀ lọ́wọ́ ìta ní láǹfààní láti ṣe àfihàn rẹ̀ fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ìkànnì WhatsApp láti máa ń ṣe bẹ́ẹ̀ fi àwọn àwòrán náà léde síta tí ó máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mìṣó lórí àwọn ìròyìn èyí tá a mú wá yìí. Bákan náà ní ti sàárè àtòkú àwọn méjì tí wọ́n padà rí nínú ìròyìn tá a ti kọ́kọ́ mẹ́nu bà nínú àsìkò yìí, òun náà ń bẹ lọ́wọ́ wa. Ẹni tó bá ní àǹfààní, ẹni tó bá ní oore ọ̀fẹ́ àbí tó bá wù yín láti rí kẹ́ lè mójú ajé kò ní sọ lórí àwọn ìròyìn yìí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp ẹ tá fi máa ránṣẹ́ sí yín tí ó máa ṣe àlàyé kíkún lórí ìròyìn àti ìfìdí ìròyìn náà múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ó làwọn ọ̀rọ̀ tá à ń gbé jáde. Wọ́n ní egbòogi olóró líle táwọn agbébọn máa ń lò yìí ló tún ń ṣe ìrànlọ́wọ́ burúkú fún wọn láti ṣe ìkọlù sáwọn ènìyàn, ètò máa ń mú wọn pa èèyàn nípakúpa. Àmọ́ báyìí, ọwọ́ ti tẹ àwọn afurasí ètò ń kó egbòogi olóró náà fáwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀.
Tí ìpínlẹ̀ Kwara, ó ní àjọ tó ń rí sí lílò àti gbígbé egbògi olóró, National Drug Law Enforcement Agency, NDLEA, náà ti kọ́kọ́ fi páńpẹ́ òfin mú arákùnrin kan ní Bòde Sáàdù ní ìpínlẹ̀ Kwara, ìtàn pé tán pè ní ẹni ọdún 33, Nasiru Muazu, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró ńláńlá ètí wọ́n ní ó máa ń ṣe àkóbá fáwọn oníṣẹ́ láabi agbébọn láti jẹ́ kí ìròrí wọn kó tún ṣe bẹ́ẹ̀ burúkú ju ti àtẹ̀yìnwá lọ, ètò sì máa mú wọn láti wu ìwàkiwà ní lásìkò tí wọ́n bá ti gbé egbògi olóró ọ̀hún, tí wọ́n bá ti gbé lura. Nínú ètò sì ṣe ní àlàyé pé egbògi olóró náà ló fẹ́ lọ rè kó fáwọn oníṣẹ́ láabi tán fi ìpínlẹ̀ Kwara ṣe ibùgbé, nínú ìtàsírí rẹ̀ tó sì ti tú báyìí. Bákan náà ni ọwọ́ tún tẹ ẹni ọdún 24 kan ní ọjọ́ 24 oṣù kẹrin ọdún tá a wà yìí ní agbègbè Bòde Sádù yìí bákan náà, ìtàn pé orúkọ tiẹ̀ ní Aminu Isa, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró tó pe orúkọ rẹ̀ ní tramadol nílò tó kún fọ́fọ́ sínú ọkọ̀ tirẹ́là ńlá kan, nílò ìtọ́wọ́ sì ti ba òun náà báyìí. Bẹ́ẹ̀ náà lọ́mọ tún ṣe rí o ní òpópónà Ìbàdàn sí Ọ̀yọ́ tí ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ọwọ́ ti ba ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi agbégbògi olóró ọ̀hún tó pe orúkọ tiẹ̀ náà ní Eze Prince Emeka, ètí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró olówó iyebíye àti olóró ńláńlá náà bá lọ́wọ́ títí ẹ̀ náà. Bẹ́ẹ̀ náà ni ó tún ṣe wá rí láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Ẹdó àti àwọn ìpínlẹ̀ míì tọwọ́ pálábá àwọn oníṣẹ́ láabi agbégbògi olóró jápa yìí, tọwọ́ pálábá wọn tó ti ṣẹ́gi. Òun náà ni a ṣe àfihàn fọ́nrán rẹ̀ nígbà tí n bá ṣẹnu ní dédé síbí ní ti Bòde Sáàdù ní ìpínlẹ̀ Kwara, níbi tí ọwọ́ ti ba arákùnrin tí wọ́n porúkọ rẹ̀ ní Muazu yìí, ètò fẹ́ lọ rè kó fáwọn oníṣẹ́ láabi náà. Ká tó wá máa ṣe àfihàn fọ́nrán ọ̀hún, ẹ jẹ́ kí ó ní wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ẹkú àìbínú ṣe mọ̀ pé kò ní dùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́dèmọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjú títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Àníírí àtayọ̀ báyìí wọn lájọ máa fi pàdé, ànírógun àsárépè, àsì ní gbúrò aburú sẹ́nì kọ̀ọ̀kan wa. Ire àtayọ̀ láfi pàdé, ó dàbọ̀.
What is this?
It's cocaine.
Where do you get it from?
From Lagos.
Okay, how do you get it into your body?
So
So how do you get out of your body?
Shit it out.
How many times?
Three times.
Yeah, count it one after the other.
One, two, three,
Louder.
ALF Yorùbá TV.
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
How many do you have here now?
45, sir.
I'm going to test it now. To confirm if it's cocaine or it's cover the window.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
This is what I'm looking for. I'm using reagent E1 and E2. If it gives me this color blue, that means it is positive for cocaine.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá LF Yorùbá TV.